Ẹ káàbọ̀ sórí ìkànnì mi Wá Kọ́ Yorùbá. Mo kí yín lónìí o, ṣé dáadáa lẹ wà, ṣé àlàáfíà ni? Ilé ńkọ́, ọ̀nà ńkọ́, ẹbí ńkọ́, ọ̀rẹ́ ńkọ́? A fẹ́ràn láti máa kíni ní èdè Yorùbá. Welcome to my channel. How are you doing? I hope you're good. Lónìí, today, a ó máa kọ́ àwọn ohun tí olóyìnbó ń pè ní numbers. Numbers. We're going to be learning about numbers in Yoruba language today. Are you ready? Every language, Yoruba also, we have our own, the way we count. And today we're going to be learning from 1 to 20. 1 to 20. And in Yoruba, we call numbers òǹkà. Òǹkà. Òǹkà means numbers in Yoruba language. Ó yá, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká ka nǹkan lénìí. Ẹ wá nǹkan fìdílé o. Get something to sit down and write down your own numbers in Yoruba language. One is ení. Ení. We can as well say ọ̀kan. Ọ̀kan. Two. Èjì. Two. Èjì. Three. Ẹ̀ta. Ẹ̀ta. Four. Ẹ̀rin. Ẹ̀rin. Five. Àrún. Àrún. Six. Ẹ̀fà. Ẹ̀fà. Seven. Èje. Èje. Eight. Ẹ̀jọ. Ẹ̀jọ. Nine. Ẹ̀sán. Ẹ̀sán. And 10. Ẹ̀wá. Ẹ̀wá. Ẹ̀wá is different from ẹ̀wà. Don't mix it up for those who love to eat beans. Ẹ̀wà is beans. Ẹ̀wà is beans. 10 is ẹ̀wá. Ẹ̀wá. 11. Ọ̀kànlá. Ọ̀kànlá. 12. Èjìlá. Èjìlá. 13. Ẹ̀tàlá. Ẹ̀tàlá. 14. Ẹ̀rìnlá. Ẹ̀rìnlá. And 15. On this note, from 15, we are going to be changing. We are, as I said, we are counting to 20. So we'll get there. 20 is ogún. So when we get to 15, is àrúndínlógún. It's simply translated 5 minus from 20. So 20 minus 5. Dín means to take something out. Ó dín, dín, it's minus, out of something. Now, in case of this, it's out of 20. So we're taking 5 out. So 15 is àrúndínlógún. 16, ẹ̀rìndínlógún, which is 20 minus 4. 17, ẹ̀tàdínlógún. Ẹ̀tàdínlógún. And 18, èjìdínlógún. Èjìdínlógún, which is simply 2 out of 20. 19, ọ̀kándínlógún. Ọ̀kándínlógún. And now 20 is ogún. Ogún.
Let's go again. Now I will be counting from 20 to 1. 20, 19, 18, 17, 16, 16, 15, 15, 14, 13, 12, 11, and that is 11. And then 10 is ẹ̀wá. Oh, now you are wrong. It's not ẹ̀wà. Ẹ̀wá. Ẹ̀wá. Did you get it? And 9 is ẹ̀sán. 8, ẹ̀jọ. 7, èje. 6, ẹ̀fà. 5, àrún. 4, ẹ̀rin. 3, ẹ̀ta. 2, èjì. And 1, ení tàbí ọ̀kan. Ṣé o lè ka tirẹ̀? Now get your pen and write it down. Now the assignment here today is write 12 and 18. 12 and 18 in Yoruba language on the comment. Then I will check. We see who is going to write it first. Níbí la ó parí ti òǹkà ní èdè Yorùbá lónìí. Today we count from 1 to 20 for today. Please continue to practice Yoruba language and please don't forget to subscribe to my channel, like this video, and please share with friends and families who wants to, and in your school who wants to learn Yoruba language. Nígbà tá a ó tún máa pàdé, ó dàbọ̀.